Gidi TV.
Lẹ́yìn ijó àná kan ní ká wọ̀nyí pé ẹ̀yin tẹ́ jẹ́ arúgbó, ẹ kà kẹ́ lè mọ iye tó wà nínú.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ.
20, 10,000 nìyẹn, ₦10,000. Ẹgbẹ́ mélòó ló wà ńbẹ̀? Báwo ló ṣe rí lára yín?
Ah. Ah, very, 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 very. I'm very, very happy. Happy. Happy and happy. Wọ́n ṣe ń gbàdúrà pé kó láti fẹ́ jẹun lálẹ́.
Òun àárọ̀ ni o. Èmi náà kó gàrí ni máa mú. Òun lè sọ pé òun lọ bá ẹnìkan kó máa gbà
Ẹ wo mi tí mo fi ń ṣẹ̀gbọ́n.
Agbára Ọlọ́run ní ṣe ni.
Àwọn tó ṣe lé ìlú
ní ṣe ni wọ́n gùn bí sẹ́yìn kò ní dìtẹ̀ mọ́ lọ́wọ́. Òkè òkè lẹ́wọ̀n lọ lágbára Ọlọ́run. Tí ẹ bá ń lọ, wọ́n fẹ́ kò ní fọ́. Àtáyà ò ní fọ́ mọ́ ẹ lẹ́sẹ̀. Iwájú ò ní fọ́, ẹ̀yìn ò ní fọ́. Òórùn ò ní kùn yín tí ẹ bá ti ń lọ lágbára Ọlọ́run. Iwájú láyọ̀. Ẹ ṣé.
Ẹni kẹ́ẹ̀kan kẹ́ ẹ gbàdúrà fún obìnrin kan tí Ọlọ́run fọwọ́ tọ́ lọ́kàn pé kó máa nawọ́ sáwọn èèyàn. Obìnrin náà ló fún wa lówó yẹn táwa náà fi wá bá yín.
Ọlọ́run wà pẹ̀lú ẹ̀mí rẹ̀ wọlé. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ọmọ yẹn ò ní ṣàìsàn, kò ní sì kọ́mọ láyé. Ọlọ́run yóò máa wà pẹ̀lú ẹ títí títí ọjọ́ ogbó rẹ̀. Kò ní kú léwe, kò ní ṣẹ́kù. Lórúkọ Jésù Kristi.
Òkúnlé lórúkọ mi láti Yorùbá Gidi TV láti wá. Ìdí tá a fi ya fídíò yìí ni pé kẹ́ni tó fún wa lówó yẹn lè mọ̀, yóò jẹ́ ìwúrí fónítọ̀ wípé ah, owó tá a fún un, wọ́n lò síbi tí.
Kó lè máa rí kó rí pé Tó tọ́.
Ẹ ṣeun.
Káàbọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
A ṣèlérí pé a máa padà wá bá yín ní ìgbà tá a wá. Bẹ́ẹ̀ ni. 10,000 leléyìí. Ẹ jẹ́ kí n bá yín kà á kẹ́ lè rí. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 10,000. Mo rò pé ẹ ṣàlàyé lọ́jọ́ yẹn pé àwọn church kan ń gbìyànjú láti bá yín san. So eléyìí pé kẹ́ ẹ fi jẹun ní 10,000 yẹn wà fún.
Mi ò mọ́lẹ̀ yín, mi ò mọ̀nà yín, mi ò mọ̀nà báyìí, ẹ dẹ̀ fi mí lọ́kàn. Jésù àwa fi yín lọ́kàn. Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo lílọ bíbọ yín, ọlẹ́dàá mi, Ọlọ́run mi, àmọ̀ ṣàlàbò. Ẹ bá wà ní mọ́tò inú ẹ̀ ní ọmọ ayé ẹ̀ lẹ́yìn ẹ̀ ní ṣiṣẹ́ ṣe ẹ̀ ní gbèjà lẹ́nu iṣẹ́ yín dáadáa. Ẹ wà nínú òdì lórí ọmọ yín. Ẹ ní látẹ̀yìn.
Ẹ ṣàdúrà fún ìyá àgbàlagbà kan ló rán wa wípé ká fáwọn èèyàn ní owó láwọn tí a rí wípé wọ́n nílò owó náà.
Ìyá yẹn ọjọ́ àdálẹ́ kò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín. Àmín.
Ẹlẹ́yin ò lè ṣíwájú.
Àmín.
Àtijọ́ àti bò lè nira fún.
Àmín.
Gbogbo ìtókù tó bọ́ lò ní ayé, àlàáfíà ni ó fi Kò ní fi ìlera rẹ̀.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run kò ní lò pẹ̀lú ìdààmú.
Àmín.
Bó ṣe rántí mi báyìí, Ọlọ́run ò ní gbàgbé.
Àmín. Ẹ ṣé.
Ẹlẹ́yin ẹ̀ wà ní síwájú. Bàbá Ó èmi mo rí ẹ̀yin, mo rí kí tẹ́ ẹ fi mí ní ọkàn, tẹ́ ẹ wí bẹ́ẹ̀, tẹ́ ẹ bẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹ bá ń kí ọmọ yín o.
Ọlọ́run á wà máa ṣàlàbò gbogbo lílọ bíbọ yín, arìnrìn lẹ́wọ̀n máa rin ẹ̀yìn rárìn ẹ̀yìn náwó dì lórí ọmọ yín, ẹ̀yìn rátẹ̀yìn kú. Gbogbo oore tọ́lọ́ ń ṣe fún yín báyìí, wọn bá yín lọ́jọ́ alẹ́ àti ìyá yẹn gan, oore tọ́lọ́ ń ṣe gbogbo alówó ẹgbẹ̀rún Ọlọ́run ní gbàgbé. Ẹ bá mi kí wọn lọ́pọ̀lọpọ̀.
Yes ma.
Ẹ ṣé.
Yes ma.
Ẹ kú àfihàn bàbá mi, ẹ má gbàgbé mi.
Ọlọ́run ní gbàgbé wa.
Ọlọ́run ò ní gbàgbé yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ rà o.
Ẹ máa wulẹ̀. Thank you very much. Ẹ ṣé pọ̀.
Ẹ kà Ẹ ká sàn sà.
Owó.
Hey.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Yes, ma.
Yes sà.
Yes.
Ẹ wọlé.
Ó ti rẹ̀
Wọ́n ti bẹ̀rẹ̀, wọn ò lè sọ̀rọ̀ gan. Mo pe mọ́mi ọ̀rẹ́ lè treat wọn náà. Owó mi.
Táìmù ni wọ́n lè fi gbé bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, táìmù wọn máa gé ìlú náà.
Ta ló tọ́jú wọn?
Àbúrò mọ́mì wọn lélẹ̀. Àwọn ọmọ àbúrò mọ́mì wọn. So àwa náà dẹ̀ lọ pé dókítà mi mọ dókítà wọn, gbogbo wa ládẹ̀. Ṣùgbọ́n ìyàwó wọn
Ìyàwó wọn rẹ̀.
Ok, ẹ̀yin níyàwó wọn.
Ìyàwó wọn.
Láti ìjọba tí wọ́n wà máa mọ̀kàn níyàwó.
Èmi lè bá wọn níyàwó, wọn máa ń lọ bí iṣẹ́.
Ẹ̀yin níyàwó wọn. Ìpẹ̀lẹ́ ọmọ yín kọ́. Ẹ kú tọ́jú wọn. Bó bá ṣe ń lọ, ẹ jẹ́ ká mọ̀. 10,000 náírà rèé. Ẹ kà á.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé sà.
Ẹ ṣé pọ̀.
Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa bùkún yín o.
Yes. Kò tọ́ pé kò tọ́ pé. So bó bá ṣe ń lọ, ẹ sọ fún àǹtí yẹn wá.
Ok. Ok. Ẹ jọ mí lójú, ẹ ṣé o. Ó dà o.
Màá pè yín padà sà.
Ọmọ tí yẹn ń kọ́, màmá tí mo rí pẹ̀lú ẹ̀ ń jọ yẹn dà?
Ẹ̀gbọ́n mi kọ́. Ibo ló lọ? Ibo ni mọ́mí ẹ lọ? Okay.
Mo rí grandma kan pẹ̀lú ẹ̀ níjọ́ yẹn. Ìyẹn grandma àgbàlagbà yẹn. Ok.
Ok, ìyá dáàdì ẹ̀ nìyẹn.
Kí lorúkọ ẹ? Paul.
Tó ní sọ́nù tá a bá fún ẹ.
Mọ́mí ẹ̀ máa tó dé, ẹ jẹ́ ń pè wọ́n.
Kò lè sọ́nà mú.
Dáàdì ẹ̀ dà?
Ẹ mú wa.
Ẹ wá bá gba envelope yìí. Wọ́n máa gbà á.
10,000 náírà ló wà ń bẹ̀, ₦10,000. Ó yá, ẹ bá kà á, ẹ bá kà á. Ó confirm ẹ̀.
Ibo lẹ́yìn gan gbà lọ gan-an? Ẹ lọ.
Ẹ kàn sọ wọn pàdé wá ọkọ ọmọ wọn.
Good afternoon.
Ẹ pẹ̀lẹ́ sá o. Ok, yín ni dáàdì ọmọ yìí. Ìyá ẹ̀tọ́jú ẹ̀. Kí ló 10,000. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé
Ní actually, ní ìjọ tí kìíní yẹn máa ṣe ní ìsìnlé, gbogbo nǹkan tá a bẹ̀rẹ̀ ni pé.
Ó ti tọ́mọ ọdún mélòó kí kíní ẹ̀ tó ṣe?
Ọmọ oṣù 3 ni. Ọmọ oṣù 3 ni. Ìjọ mi tẹ̀sí ní mo lọ church ni. Ìgbà tí máa dé ní tí máa ti church dé, nǹkan yẹn kàn strike ẹ̀, I don't know. Torí mi sì lé church náà ń pè mí. Lóru mi níjọ́ yẹn kí n máa bọ̀ kí n máa èmi dẹ̀ ń preach lọ́wọ́ nínú church. Ẹni wá pè mí.
Pastor nìyí.
Yes. Mo kàn rẹ̀ pa fóònù mi ni. Ìgbà tí máa padà dé láàárọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, ah, dandan ti yan. So gbogbo ìgbà yẹn láti gbé lọ sí hospital, general hospital, ìgbà tá a kó mẹ́ àtúngbé lọ Federal Medical. Wọ́n sábà bá wa ṣe tẹ́ pé kò nígbà tí wọ́n rí ibi tí wọ́n fẹ́ ti abẹ́rẹ́ bọ̀ lára gbogbo ara ẹ̀, orí báyìí náà fa náà ti kíní yẹn bọ̀. Láti ìgbà náà dẹ̀ ti ṣe kò rí báyìí tẹ́lẹ̀. Nígbà yẹn ní nǹkan yẹn dẹ̀ ṣe.
Ṣé o máa ń lè lo ọwọ́ ẹ̀ rárá?
Ó máa ọwọ́ kan ló ń lò.
Ọwọ́ kan ló ń lò. Ok.
Ọwọ́ kan tó ń lò ní.
Kò lè lo ẹsẹ̀ náà.
Ẹsẹ̀ náà, ẹsẹ̀ náà.
Tó bá fẹ́ rìn báyìí, ó ń rákòrò ni.
Ó ń rákòrò ní, bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó ni báyìí?
Á tó 15 báyìí.
Ó ga ọ́, ẹ kú tọ́jú ẹ̀. Ẹ kí màmá ẹ̀. Láti ìgbà tá a ti wá tá a ti rí i ni ó ti wà lọ́kàn wa pé ká nawọ́ sí àwọn òbí ẹ̀.
Ṣàbúrò ẹ̀ lélẹ́yìn.
Ẹ̀yin báyìí lélẹ́yìí wà.
Ó lágbára o. Ó lágbára. So ẹlẹ́yinjú àánú kan ló kàn ní pé ká fi owó ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn lásìkò yìí. Òun láti wò pé òun náà máa wà lára àwọn tí ó jẹ àǹfààní yẹn.
Á dára ẹlẹ́yinjú àánú ọ̀hún, ẹ̀yinjú àánú ọ̀ kò ní fọ́. Alágbára á máa ṣàánú fún un. Ibi tó wà yìí kò tí ì ga tó, Ọlọ́run á tún gbé sókè ga jù bẹ́ẹ̀ lọ. Á rí àánú gbà lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí.
Ah, òótọ́ ni. Ẹ pẹ̀lẹ́ màmá o.
Ẹ rà sà.
Yes ma.
Ẹ káàsán.
Yes. Ẹ pẹ̀lẹ́.
Ẹ rà sà.
Yes. Kúnlé lorúkọ mi o.
Okay.
Ẹnìkan ló nàka bíbá yìí sí wa láìpẹ́ yìí.
Okay, ṣé pé
Kò sí aburú. Tó ṣẹlẹ̀ pé à ń nawọ́ ìrànwọ́ sáwọn èèyàn tí wọ́n nílò ẹ̀ ní àyíká yìí.
Ó dáa sà.
Bá a ṣe wá ń bọ̀ wá rí ìyá kan tí ó fẹ́ lọ pọn omi.
Okay, ibi náà láti wá.
Wọ́n wá sọ fún mi pé ìyá yẹn tó ń lọ yẹn o, wọn ò ríran o.
Bẹ́ẹ̀ni.
Pé ọmọ kékeré kan ló pa àwọn dání.
Bẹ́ẹ̀ni.
Àwa trace ìyá yẹn débi. Wọ́n wá ní pé kì í ṣàwọn nìkan, pé tá a bá tún débi àtúmọ̀ aráwọ̀ míì tó ní irú ìpèníjà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwa mẹ́ta gan la wà ní ibí báyìí tó nípèníjà bẹ́ẹ̀ yẹn.
Ṣáwọn kan ló gba bíbà yìí fún yín ni àbí báwo?
Àwa fúnra wa là ń sanwó wa o.
Ṣé mọ̀lẹ́bí kan náà ni gbogbo yín ni?
Rárá, ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ibi tí ẹnìkan bá ti wà, a máa ń fẹ́ láti kórajọpọ̀ síbẹ̀. Mọ̀lẹ́bí kan náà kọ́ ni wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. So woman tó lọ pọn mi yẹn, ọkọ ẹ̀ lélẹ̀. Ọmọ ẹ̀ ló wà ní omi yẹn, ọmọ wọn nìyẹn ní omi yẹn. Ọmọ tó mú wọn lọ pọn mi yẹn, ọmọ ti tèmi ni. Bẹ́ẹ̀ ni, tó pé kó help wọn, bàtà rẹ̀ rí alágbàpọ̀. So mo ṣe ní kó wọn help wọn. Ọmọ tí wọn ló wà ní omi kékeré bí.
Báwo lẹ ṣe ń jẹun, gbọ́ bùkátà?
Wẹ́, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ àwọn aláàánú tí Ọlọ́run rán sí wa. Àṣà ń ṣe bí Ọlọ́run ṣe fẹ́. Lọ́wọ́ tó bá yọ àjẹjọ́ tó bá dẹ̀ tún, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin mẹ́ta ni ẹ ń gbé bíbá yìí?
Bẹ́ẹ̀ni.
N tá a máa ṣe ni pé ìgbà àkọ́kọ́ rèé tá a máa mọ̀ pé ẹ wà níbí.
Bẹ́ẹ̀ni.
À á fún ẹnìkọ̀ọ̀kan ní ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà.
Ẹ ṣeun sá.
Ẹ jẹ́ ká fògo fún Ọlọ́run. Èmi kọ́.
Ọlọ́run ni.
Ìkan lára àwọn ẹlẹ́yinjú àánú ló wòye pé lásìkò yìí ó wu àwọn láti nawọ́ ìrànlọ́wọ́ sáwọn èèyàn tí wọ́n sì ń lo ìkànnì wa Yorùbá Gidi TV láti fi ṣàánú. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, à ń ya fídíò yín. Ìdí tá a fi ń yà ni pé kí àwọn tí kán lè rí.
wọ́n ń ṣe kán lè Oyè wa, oyè wa.
Ìyẹn á tún jẹ́ ìtanijí fáwọn míì tó wù láti náwó wọn síbi tí wọ́n ti rí èrè látọ̀dọ̀ Ọlọ́run láti lè mọ ibi tí wọ́n lè náwó sí fún ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí pé ó ṣeé ṣe kí ẹ tún sì ráwọn míì lẹ́yìn fídíò yìí tí wọ́n á fẹ́ láti náwó sí yín.
Kò sí wàhálà. Tẹ́bà tẹ̀gbẹ́ nìkan lé, tẹ́bà ẹ̀ sì bá wọn, gbogbo wa ò lè kúrò lé ní at the same time. Ẹ ṣé sà.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ẹgbẹ̀rún 10 rèé.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan.
Kí lorúkọ sí yín?
Ọlámídé.
Lámìdé. Ẹ máa tọ́mọ ọdún mélòó báyìí?
24 years.
Ṣé ẹ lọ sí school rárá? Ẹ́?
Bẹ́ẹ̀ ni, mo lọ.
School wo lẹ lọ?
Ní mo lọ sí school ní Ìjẹ̀bú.
Ẹ kí lorúkọ school yẹn?
Adéòkúbánjọ.
Ẹ́?
Ó lọ sí Adéòkúbánjọ níjẹ̀búgbó.
Báwo ni ìṣòro ojú yìí ṣe bẹ̀rẹ̀? Ṣé wọ́n ṣe bí yín ni àbí?
Rárá, mo wà at age 6 months mo wà gbà yẹn.
Ok. Age of 6 months lẹ wà tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀. Wọ́n sọ fún yín ni. Báwo náà ṣe, kí náà ló ṣẹlẹ̀ ńgbà yẹn náà?
Wọ́n kàn ní wọ́n sọ pé measles.
Measles, ok. Ìyá. Báwo lẹ ṣe wá ń manage ńsìn? Ṣé ẹ̀ ń ṣiṣẹ́ kan ni àbí báwo?
Ọ̀kan Ọlọ́run kàn ṣe ìyanu rẹ̀.
Ó dáa. Ìyanu Ọlọ́run máa máa tẹ̀síwájú. Ẹ manage 10,000 yẹn ná láti fi ṣe tó bá ká.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore yóò ṣe.
Mọ́mí, ẹ gbà.
Olúwa, ẹ ṣé sà.
Yes, kò tọ́pẹ́.
A dúpẹ́ o.
Yes, ma.
Ẹ ṣeun sà.
Yes. Kí lorúkọ yín?
Ah, Adéòsì Olúwabùnmi Deborah.
Olúwabùnmi Deborah.
Àwọn wo ló máa ń bá yín dáná oúnjẹ yín? Báwo lẹ ṣe ń ṣe?
Fúnra wa la máa ń da dádì wa, àwa náà la máa ń se oúnjẹ wa.
Ẹ jẹ oúnjẹ wọn rí?
A máa ń lo fóònù tí wọ́n máa ń
Nígbà Christmas?
Àbí ẹ New Year.
Ẹ wọ́n ṣe party ni.
Ara ó dáná New Year.
Àṣàdìyẹ sọ wá wá pa ẹ̀dẹ̀ fáwọn ará àdúgbò wa tó wọ́n fẹ́ wa fún àwọn ẹ́pà wa nìyẹn.
Ṣẹ́yìn náà máa ń fún wọn ní nǹkan ṣá?
Wọ́n máa ń rán wa ṣẹ́ lẹ́kọ̀ọ̀kan, àlè máa ń ṣiṣẹ́ fún
Àwọn ẹ́pà wa nìyẹn ládùúgbò. Báwọn mi ò bá sílé, kò sí tí mo lè pè nínú wọn, so wọ́n máa dìde láti wá bá wa, torí a máa ń fi cooler ta mineral tútù tí mo bá nídìí, torí ẹ̀ á nídìí bíi freezer yẹn kankan.
láti wá bá yín ṣe.
Tí n bá fẹ́ lọ ra block, mo máa pè wọ́n. Tí n bá fẹ́ lọ gbé pure water tí ọmọ mi bá ti lọ sí school, mo máa pè wọ́n. Kò dẹ̀ sí tí mo pè ní wọn tí ò Irọ́, irọ́.
Tí ò ní dá yín lọ. Tó bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ ń ta pure water.
Bẹ́ẹ̀ ni, a máa Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ à ń ta.
ẹ̀ ń ta Coke. Ẹ̀ ń ta soft drinks.
Bẹ́ẹ̀ ni, à ń ta, máa ń ta.
Ẹ̀yin gangan lẹ́ ń ta?
Èmi ni àjókòó lásán náà.
Ah, ó wá wù yín bí kẹ́ ní fridge.
Ẹ ó wù wákàtẹ́ níbi tẹ̀ ní freezer yẹn tí máa fi.
Ṣé iná wọlé yín àbí?
Àyínná wà bẹ́ẹ̀ tí náà bá.
Ṣé máa ń múná dé dáadáa?
Wọ́n mú wájọ́ tó bá wù wọ́n, àsanwó náà. Wọ́n mú wájọ́ tó bá ti wù wọ́n. Bẹ́ẹ̀ ni. Tọ́wọ́ mi ò bá ti sílé, tí bá fẹ́ lọ gbé pure water, ìtọ́ wà lókè kẹta gan abọ́lẹ̀ tí bá ti pè wọ́n. Tó bá dẹ̀ sọ omi, tó bá pásìkò tó ní scarce, bá ti pè wọ́n, yá mọ́lẹ̀, ó yá wá kó kẹ́ẹ̀gì yìí, á pọ́nlẹ̀. Tọmọ mi bá dẹ̀ dé, á lọ gbé nídìí odò. Gbogbo wọn ló ràn wá lọ́wọ́. Wọ́n ràn wá lọ́wọ́.
Ok, ó sì kú ẹ̀ka. 10,000 ló wà ní eléyìí. Ẹ jẹ́ ká ẹ bàbá.
Wọ́n ní ògbà.
Ẹ tẹ́wọ́. ₦10,000 ni.
Ẹ ṣé o, Ọlọ́run á máa ràn wọ́n náà lọ́wọ́ o.
Àmín.
Ìmọ́lẹ̀ wọn ò ní dókùnkùn o.
Àmín.
Àwọn náà, ibi tó ń ro kàn sí, ibi tó ń ro kàn sí, tó ráwa ò rò, àwa ò rò eléyìí tẹ́lẹ̀. Àwa kàn jókòó, kódà ike mineral àti àkójọ tí a tà 1,500 ta tà lélẹ̀, wípé ká tiẹ̀ wá mọ bá ṣe máa pín, torí gbogbo wa náà la jọ kó jọ pé ká wá pín, bóyá àwa mẹ́tẹ̀ẹ̀ta ká tẹ̀ pín ní 500, ẹni tó máa lọ rèédú, ẹni tó máa lọ ra kinní kan. Ìyẹn làwa sì ń sọ àlérò ẹ̀ ọ̀tí báwa ò ṣe rò òrè táwọn náà ò lérò, Ọlọ́run á ṣe fún wọn. Àwọn náà dẹ̀ ráàánú gbà o. Ẹ̀yin náà tẹ̀lé praise wa, Ọlọ́run á fi re wẹ́yìn náà rí o. Torí ọ̀tọ̀ ni kó rányàn iṣẹ́, ọ̀tọ̀ ni kó jíṣẹ́.
Ẹ mú ìjọba láìkì mi.
Ọlọ́run á ṣàánú.
Ẹ má ṣe.
No, ẹ má wọ̀, èmi náà mo ṣe, ẹ lè fi wọn wọ̀nyí.
Àwọn ohun tóun ṣe tóun ta lélẹ̀.
Nǹkan tẹ̀ ń tà rèé.
Àwọn nǹkan tóun ta lélẹ̀.
Mo lọ sí Federal College of Education
Tó òun lọ ẹ̀ tó òun máa ń ṣe, ó máa ń tà, ó máa ń kiri ẹ̀ káàkiri.
Ẹ̀yin lẹ ṣe, ọwọ́ yín lẹ fi ṣe lé ìfúnra yín.
Òun ló ṣe, òun ló ṣe.
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Wọ́n ní o súnmọ́ bí kò yà dìde.
Ẹ jẹ́
Ọ̀rọ̀ tí mo tàkù ni, tí mo tàkù ni.
Kí o dà.
Bẹ́ẹ̀ mo máa kódà àwọn ọmọ mi gan ológun pa ní Ìbàdàn. Bẹ́ẹ̀ ni.
Tó àwọn tóun ṣe.
Mo ń wojú yín náà pé ṣé mi ò tí ì bá yín pàdé rí ṣá.
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
So mo Bódìjà nìbàdàn, Ògùnpa, Gbági, so gbogbo ẹ̀ ni mo máa ń.
School wo lẹ ti ṣe tán?
Mo ṣetán ní, mo lọ sí secondary school ní Ìjẹ̀bú Òde, ní Adéọlá Odùtọ́lá College. Ṣùgbọ́n tó jẹ́ ìyàwó jẹ́ lọ sí Federal College of Education ní Ọ̀yọ́.
Federal College of Education Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ní Ọ̀yọ́. So ìgbà tí a jẹ́ wípé torí mo ti mú ilé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé Ọ̀yọ́ lẹ ti wá ṣe tán báyìí? Kí lẹ study lọ́yọ̀ọ́?
SOS. So ìgbà Bẹ́ẹ̀ ìgbà tí mo ti kọ́kọ́ ṣe àwọn eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó lọ sọ́yọ́.
Social sciences.
So ìgbà tó jẹ́ pé kò tẹ̀ tí sàgbára alága ń ṣe àwọn eléyìí wẹ́rẹ́wẹ́rẹ́.
Èló lẹ́ wá ń tẹyọ kan báyìí?
500 ní.
500 lẹ́yọ kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo máa ń tẹ̀yọ̀ kó bọ́ tọ́mọ lómi ó lè má rà, so kọ́ dẹ̀ fún mi lówó. So ọmọ lómi dẹ̀ máa rà lọ́wọ́ mi 1,000, ọmọ lómi dẹ̀ jẹ́ ₦2,000 ló máa rà lọ́wọ́ mi. So kódà mo máa ń ṣe báàgì náà.
Ẹ tún ṣe báàgì bẹ́ẹ̀ ṣe wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ṣe báàgì ẹ̀. Ó ń ṣe
Báàgì ẹ̀.
Ẹ kọ́ yẹn ni o.
Bẹ́ẹ̀ ni.
Báyà bó ṣe kọ́ ilé náà ló ṣe kọ́ yẹn náà.
A lọ sí square square wà lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀.
Pẹ́ wà níṣẹ́ rí.
Láì rí tẹ́ ń ṣe, ẹ dẹ̀ ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, ah ah.
Kódà ìṣe mi kò ṣe kan tí mo kọ orúkọ mi sí, mo lè lọ gbé wá gbọ́ kẹ́rì.
Lẹ́tà F U lélẹ̀.
Tẹ́mi kan ṣe tí mo kọ orúkọ mi sí.
Lẹ́tà U lélẹ̀.
V.
V jàre, sorry, lẹ́tà H lélẹ̀. So mo bẹ̀rẹ̀ ti tó.
No, ó ti wà bí, ó ti wà bí, ó ti wà bí, ó ti wà bí, wọ́n ti wà bí.
Ọ̀rẹ́ òun nìyí.
Ó ti wà bí. Ó ti wà lórí pavement.
Òun nìyí lórí gbogbo ẹ̀rẹ̀ ọwọ́ ẹ̀ sí.
Jẹ́ kí n tún fi àwọn lẹ́tà O lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, you are right.
Lẹ́tà N lélẹ̀.
L. You are right.
Lẹ́tà L lélẹ̀.
Okay, L one ní eléyìí tẹ́ fọwọ́ kàn yìí.
No, rárá, L ni.
Ẹ one rèé, L rèé. Ẹ ti ẹ gbìyànjú. Ẹ gbìyànjú.
Lẹ́tà O L O náà.
Ẹ ti ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú púpọ̀ púpọ̀.
Bó ṣe
Ẹ gbìyànjú púpọ̀ púpọ̀.
Gbogbo ẹ̀ ṣe tó kò ṣe pé
Because oríṣiríṣi kọ́lọ̀ lẹ lò láti fi ṣe o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èyí tó bá ti wá sí yín lọ́wọ́ lẹ̀ ń lò.
No, ike olúkúlùkù ti wà lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀, ẹ ti mọ̀.
Bẹ́ẹ̀ni, tó bá
Okay.
Lẹ́tà I lélẹ̀ sà.
Monday lọ sínú wardrobe, lọ gbé big bag mi yẹn wá. Tí mo kọ orúkọ mi sí.
Ẹ ti mọ èyí tí blue wà.
Bẹ́ẹ̀ni, ẹ̀hẹ́n, tó bá jẹ́ blue ló kàn, ó ti mọ ike tóun ti máa Tó bá jẹ́ yellow ló kàn, ó ti mọ ike tóun ti máa gbé.
Lẹ́tà U lélẹ̀ sà. Bó ṣe wà ní sà.
Ah, ok.
Gbé wá.
A máa wá sọ́dọ̀ yín lọ́la.
Ẹ̀yin lẹ ṣe báàgì yìí?
Bẹ́ẹ̀ni, tó Tí àwọn pé Bùnmi ni mo pe orúkọ mi.
Ẹ lẹ ṣe báàgì.
Ẹ̀hẹ́n, tó Bùnmi yẹn ó wà ní ó lélẹ̀.
So kódà gan ọmọ
Kì í ṣe pé bóyá àláwọ̀ àlàdímọ́lẹ̀ náà pé akúkú má mú nǹkan kan ṣe náà, Ọlọ́run jẹ́ kó tó kó ṣẹ́kù fún un.
Ọlọ́run á wá máa rá láàánú sí i.
Àmín sà.
Rá láàánú gan lẹ nílò.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ ń gbìyànjú náà, ẹ̀yin lẹ ṣe léyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bí ẹ bá yọ̀ lẹ́yìn ò lè ṣe léyìí. Ẹ mọye bead tẹ tó pọ̀ tó di odidi báàgì yìí ni.
No, kódà gan wọn bá pé bíìdì ti di ₦7,000 gan ni mi ṣe.
Ṣé ẹ lè fi ṣe school bag alágbèépọ̀n?
Ah, dáadáa.
Ẹ̀yin èèyàn tẹ fẹ́ school bag fáwọn ọmọ yín, àwọn tẹ patronize rèé o. Èyí tẹ́ lè fi ra nǹkan lọ́jà rèé o. Àwọn ni wọ́n ń ṣe o. Kí wọ́n bá yín polówó ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀, ẹ bá wa polówó ẹ̀ kọ́tà fẹ́ gan.
Iṣẹ́ ọwọ́ wa ni.
Kódà gan lẹ́tà
Kódà a fi ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, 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 pí ni lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
A fi ṣe bẹ́ẹ̀.
Ẹ fi ṣe bed.
Bẹ́ẹ̀ni.
Ẹ
Kódà gan bẹ́ẹ̀ tiẹ̀ gan ẹnìkan ló rà lọ́wọ́ lógún pa.
Ó ṣẹ̀ rà lẹ́nu ìjọ mẹ́ta yìí.
So seven lógún pa nìbàdàn.
Ẹ lè fi ṣe bí ẹni àbí kí náà gbórúkọ ẹ̀ gan ni bí chair.
Table.
Bẹ́ẹ̀ni.
Bí chair àbí table.
Bẹ́ẹ̀ni.
Wow. A máa wá sọ́dọ̀ yín lọ́la láti fún yín ní ìwọ̀nba aṣọ àti bàtà díẹ̀. Tí kan lára àwọn ẹlẹ́yinjú àánú fi ṣọwọ́ sí wa.
Ok, ẹ ṣé sà. Aláàánú ò ní wá wọn náà.
Àmín, àmín.
Omi àánú ò ní gbẹ lójú àwọn náà o.
Àmín o.
Ibi táwọn náà ò ti ronú oore wọn á rí gbà o.
Àmín.
Láwọn ò ronú ẹ o. Ọlọ́run kọ́ dẹ̀ ṣe.
Ó dáa o.
Ẹ ṣé o.
Àfihàn lẹ o. All right o. Wow. Ọmọ ìjọ yá wa pé àwọn kan tún wà níbì kan. Wá tó mélòó bẹ́ẹ̀?
Kó múra sí ẹni ṣeré àríre gbà, iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ó wà níkẹ́ tani wà lé mọ́.
Daddy mo sílé, ìyá ìbejì lọ́wọ́ àlẹ́.
Má bínú. Ah, dáhùn dáhùn dáhùn, wọ́n wá ìwà.
Bàbá tó jàpọ̀ ló ń bá yín wí.
Àwọn tó wá ìwà lè.
Wọ́n bèrè yín mà.
Ẹ kúrò lẹ́wà o.
Ẹ wọlé sà.
Ẹ kẹ́ wọlé o.
Ẹ pẹ̀lẹ́ wà.
Ta ló ń béèrè mi?
Ọkùnrin ló wá ìwà.
Àwọn ọ̀rẹ́ yín náà ni.
Láti bo?
Láti Abẹ́òkúta.
Wọ́n ní Abẹ́òkúta sí.
Kí ni wọ́n wí o?
Kúnlé lorúkọ mi o.
Wọ́n ní
Kúnlé.
Bẹ́ẹ̀ kẹ́ bọ́ síta.
Wọ́n ní kakórí ẹ̀.
Báwọn gbá kò tí wọn. Gbá kò tí wọn.
Nígbà wọn ń jà mọ́tò. Ó tún dúdú ẹ̀. Káàbọ̀.
A wá láti Yorùbá Gidi TV.
Ok.
Wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fún ẹ.
Ok sir.
Wíwá tá a wá sí àdúgbò yìí la rí ẹnìkan tí ó lọ sí odò láti pọnmi.
Ó lọ síbo?
Odò láti pọnmi. A wá rí i pé nìyẹn wọ́n mú onítọ̀hún rìn ni.
Kò ríran.
Kò ríran.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó wá yà wá lẹ́nu. A wá tẹ̀lé onítọ̀hún dé ibi tó ń gbé ní òdì kejì lọ́hùn yẹn.
Ok sir.
Àwa àwọn onírànlọ́wọ́, àwọn ẹlẹ́yinjú àánú kan dẹ̀ fi owó rán wa pé ká fi ṣọwọ́ sáwọn tó bá nílò ẹ̀.
Àwa méjì ní àtọkọ mi náà rí náà.
Pàápàá lásìkò yìí.
Bẹ́ẹ̀ ni.
So àwa nawọ́ sí wọn. Ìgbà tá a nawọ́ sí wọn, wọ́n wá jẹ́ wa pé àwọn ẹnìkan tó sì wà níbí.
Àwa méjì ni, èmi àtọkọ mi ni. Àwa méjì ni bá máa ṣèrànlọ́wọ́, àwa méjèèjì ní ẹ ṣe fún.
Ó dáa.
Òun náà jáde láìpẹ́ ni, àwọn àtọmọ wọn.
Kí ló ṣe yín lójú gan-an? Yóò ti tó gbà wo?
Glaucoma náà ni adákẹ́jà bí èṣù yẹn náà ni. Glaucoma ni.
Ẹ máa tó ọmọ ọdún mélòó ńgbà tó ṣẹlẹ̀? Ṣé kékeré lẹ wà ní àbí ẹ ti dàgbà?
Mo ti tó nǹkan bíi 17 years. Ó kàn ìkan ló kọ́kọ́ lọ. So mi tètè mọ̀ nígbà tí kan lọ pé kan ló ń ṣiṣẹ́ méjì. Ìgbà tí kejì yẹn ẹ̀ṣẹ̀ wá ń lọ, ó ní mo ṣe wá mọ̀ pé kan ti lọ rẹ̀ jù. Tọkọ mi kan tiẹ̀ ti lọ rárá pátápátá, ti yọ̀ kan kúrò ńbẹ̀.
Oh, Olúwa.
So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ṣì wà láyé, a ṣì wà láàyè, a bímọ bí ò tiẹ̀ sówó, Ọlọ́run ṣá àṣírí ń bò.
Ó ga o. Ṣé ẹ̀ ń ṣiṣẹ́ ni àbí báwo lẹ ṣe ń ṣe?
Ṣé mi àìṣiṣẹ́ àṣiṣẹ́ o, ṣọ́ọ̀bù Ọlọ́run náà là ń bá ká o. Ibi a bá ti ríràn lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀yin ẹlẹ́yinjú àánú báyìí, òun náà ni à ń bá kiri o, òun là ń bá ká o.
Àwọn ọmọ yín?
Àwọn ọmọ mi rèé.
Mélòó ni wọ́n?
Àwọn mẹ́rin.
Àwọn mẹ́rin.
Ìkọ̀kan méjì àti ìbejì kan.
Oh, ẹbí ìbejì wà.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ìbejì.
Ìyá ìbejì.
Ok, Kẹ́hìndé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n Ṣé wọ́n wà ní school báyìí?
Táyé lòun àti dáàdì jáde.
Ṣé wọ́n lọ sí school?
Ẹ a fi wọ́n sí private school kan bẹ̀ yẹn, tàwọn ìtàn máa ń ṣe káàkiri kéékèèké báyìí, owó wọn mọ̀ wọ̀n. Tí àwọn méjèèjì, school fees wọn per term 44, 38,000 ṣá. Ní ti àwọn eléyìí. Eléyìí ṣe fẹ́ wọ higher institution ni, ó ti ṣe NECO.
Ó ń dà.
Òun ló jókòó yìí.
Wọ́n fẹ́ gbé wá wá bí. Wá bí Wọ́n fẹ́ lọ fún yín.
Ok. Ok.
So ó fẹ́ wọ higher institution.
Ó fẹ́ wọ higher institution, má worry, má worry.
Bẹ́ẹ̀ ni.
Ok. Kò sí ṣòro. Lénìí, ìwọ̀nba kékeré tá a mú jáde, a ó náwó ẹ̀ sí ẹ̀yin àti ọkọ yín títí ìgbà míì.
Okay sir. Ó dáa sir. Ẹ bá tún padà wá. Ẹ ṣáà ràn wá lọ́wọ́, mo nídìí scholarship fún bó tiẹ̀ ṣe kan nínú wọn. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ bó tiẹ̀ ṣe lórí èyí àgbà yìí. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, Ọlọ́run ló darí yín wá. Ẹ jọ̀ọ́, ẹ dákun, màá fún yín nọ́mbà mi.
4, 5, 6, 7, 8, 9, 10. Ẹgbà.
Gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ ṣé o.
Ṣé ẹ lè kà á?
Ah, kí ló dé tí tó bá ti ṣe the same note ni.
Ẹ same note ni.
Rárá o, bó bá ṣe rere ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí
Ebi 20 pieces ni.
Bẹ́ẹ̀ni, ẹ tún tún kà ná.
Ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere.
Nine. Kò pé nìyẹn.
Pé ó kẹyọ kan. Ó kẹyọ kan.
Ẹ gbà, ó ti pé bẹ́yẹn. Tọ̀dọ̀ tí yín ti pé bẹ́yẹn. Ẹ tí yín nìyẹn. So eléyìí ni ti dádì.
Ok, ẹ ṣé o. Ẹ ṣé gan-an.
10.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ẹ lè tún yẹn, ẹ lè kà yẹn
Wọ́n tún kọ́ ká yín lọ́dún kó mọ́ra wọn.
Báwọn gbà ẹ́ dání.
Tiẹ̀ ni ẹ, tiẹ̀ ni ẹ, ẹ ti dádì ẹ náà, tọkọ ẹ náà fún.
Eléyìí dání.
Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú rẹ̀.
Ilé ìpè. Ẹ ṣé sà.
So ẹ fún dádì náà.
Ó dáa, ẹ ṣé o.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ pé o yóò ṣe.
Ọ̀dà, kí lórúkọ yín mà?
Ṣé mi Ṣókẹ́yẹ lorúkọ mi, Ṣókẹ́yẹ Ògúnlẹ́yẹ, Ṣókẹ́yẹ Fólúkẹ́.
Ẹ lọ sí school?
Bẹ́ẹ̀ ni, mo ti jáde secondary school kò jú mi tó bẹ̀rẹ̀. Mo ti jáde secondary school.
Lẹ́yìn tẹ́ jáde secondary school yẹn?
Mo lọ sí vocational training. Mo lọ kọ́ṣẹ́ ọwọ́.
Nílùú Nílùú wo?
Ṣé mú certificate wá kẹrin Ìkẹjà ni.
Iṣẹ́ ọwọ́ wo lẹ kọ́?
Iṣẹ́ ọwọ́ bá mú bá mú wá bá mú wá.
Wọ́n béèrè ni wọ́n ní kẹ́.
Mo kọ́ṣẹ́ ọwọ́, mo kọ́ bọ́n ṣe ń hun báàgì, mo kọ́ bọ́n ṣe ń ṣe ọṣẹ, mo lè ṣe air freshener, mo lè ṣe àìsà. So handout ẹ̀ wà lọ́wọ́ mi.
Ṣe máa ń ṣe?
Àti ṣé rí ngbà kan bọ̀ síìsì àwọn sighted ti tójú bọ business yẹn, wọn ò jẹ́ kó ṣe mọ́. Bọ̀ síìsì agric ni mo fẹ́ face, mo fẹ́ máa sin adìyẹ.
Mo ti ní bó mo ní kéjì lẹ́yìn bẹ́ẹ̀. Mo ní turkey mẹ́ta ńlẹ̀ gan tí mò ń ṣe.
Tẹ́ ń sìn báyìí báyìí.
Bẹ́ẹ̀ ni, mo lágìríkì inú kíní mi ń bẹ̀ yẹn. Ẹ̀ abádẹ́tùn ń lọ káàkiri káàkiri, ṣéǹjì tá a bá tún rí ṣà ni la fi ń manage. So mo kọ́ bí wọ́n ṣe ń ṣe báàgì, gbé mi lọ́ bá mú pọ́ọ̀sì yẹn wá kan rí. Mo kọ́ ọdún 3 la lò ń bẹ́ẹ̀ gan pàápàá. Ó wà bẹ́ẹ̀.
Wọ́n ní turkey yẹn wí ní ìwó.
Mo ṣe training ọdún 3 Ọdún mẹ́ta kejì.
Àwọn turkey wọn yẹn ni.
So oníkẹjà, ọkọ mi náà Oṣòdì ló lọ, àwa méjèèjì náà la lọ. Àwọn kọ́ nípa bọ́n ṣe ń fi polythene ìhun báyìí, bọ́n ṣe fi ń ṣe ẹní tó ti eyín, bọ́n ṣe fi ń ṣe àwọn ẹní tán lò ní mosque yẹn ẹ̀ táwọn kọ́ nìyẹn. So a níṣẹ́ ọwọ́, a níṣẹ́ ọwọ́.
Ṣé ilé yín lélẹ̀ àbẹ̀ rent ẹ̀?
Ilé wa, ilé bàbá ọkọ mi gangan la wà yìí, àwa la níbí. Àrẹ́ǹtì, àrẹ́ǹtì.
Ok. N tí mọ́mì ṣe rèé.
Bẹ́ẹ̀ ni, tí mò ń lò rè, èmi ni mo ṣe lè Mò ń ṣe báàgì, mò ń ṣe báàgì ẹ̀, a fi ń ṣe kíní kọ́fù orí bàtà tá a máa gbé fún shoemaker tó máa fi sóò sí ìsàlẹ̀.
Ẹ̀yin gangan lẹ ṣe.
A fi ń ṣe belt, a fi ń ṣe school bag. So tí mo specialize lórí gangan, tí mo mọ̀ gangan díjúdíjú, but mò ń ṣe ọṣẹ náà. Mò ń ṣe ọṣẹ.
Tí ó wá ṣẹlẹ̀ wípé èèyàn kan wá fẹ́ empower yín sìn, ó fẹ́ ró yín lágbára, iṣẹ́ wo lẹ máa fẹ́ bójútó gan nínú àwọn iṣẹ́ yìí?
Iṣẹ́ tí mo máa mójútó ń tẹ́ pé mo rí ẹni tó lè empower mi pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ mi, poultry yẹn ni mo fẹ́ ṣe. So that ìyẹn wà easy fún mi láti jókòó. Mi lè ní mo fẹ́ gba ṣọ́ọ̀bù, àwọn wọ́n máa jà mí lólè, but mo ní ibi tí mo lè fi kọ́ ṣe poultry yẹn dáadáa, so that mo dẹ̀ láwọn ọmọ tó dàgbà tí wọ́n lè dúró tì mí. So adìyẹ yẹn dẹ̀ bá wa lọ́wọ́ mu dáadáa.
Okay. Ó dáa.
Poultry la lè ṣe.
Ó dáa. Lọ́wọ́n àwọn pẹ̀lú yín, àfihàn lẹ̀.
Thank you very much.
Tó bá tún dìgbà mí.
Ó dáa sí.
You are blessed.
Ẹ ṣé o.
A dúpẹ́ lọ́wọ́
Thank you very much.
Ẹ ṣé sá o.
ẹlẹ́yinjú àánú tí ó fowó ṣèrànlọ́wọ́.
Ó dáa o, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ wọn o. Ṣáà lè pè wọ́n àjọ máa kárọ̀ yín sí wọn.
Ẹ lè kí wọn báyìí náà, wọ́n ń gbọ́ yín.
Ó yá, ó yá.
Ẹ kàn bá wọn sọ̀rọ̀, wọ́n ń gbọ́ yín.
Ó dáa o, èmi gẹ́gẹ́ bí ìyáàfin Fọlúkẹ́ Ṣókẹ́yẹ, mo a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Iná ò ní tọ́wọ́ yín, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, òkè òkè báyìí lọ́wọ́ yín máa máa lọ o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe rántí wa, ẹ̀yin náà ò ní padà wọ ẹgbẹ́ àkàndá o.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run o. Ẹ̀yin náà ẹ ṣé o, tẹ́ ẹ rore kàn wá o. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé o.
Rárá o, bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́
Ẹlẹ́yinjú àánú tó rán mi sí yín pé ká fún yín ní 10,000 náírà yìí. Ẹ kà á fún un láti wò bóyá ó pé.
Ire ń bẹ fún gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore láríre gbà o. Gbogbo ṣoore ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe.
10,000 náírà. Ẹlẹ́yinjú àánú kan ló ní pé lásìkò lásìkò àwẹ̀ yìí pé ká pín fún àwọn arúgbó àtàwọn tí wọ́n nílò ẹ̀. Ẹ ṣeun. Kúnlé lórúkọ tèmi láti Yorùbá Gidi TV. Kúnlé lórúkọ mi Láti Yorùbá Gidi TV.
Kúnlé. Ẹ má lọ rí, ẹ má bọ̀ rí. Ẹ ṣé gan-an.
Ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹlẹ́yinjú àánú kan ló ní ká nawọ́ ìrànwọ́ sí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ arúgbó. Ìdí nìyẹn tí mo fi wá sí àdúgbò yìí. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. Ẹ gbà màmá, ẹ kà ná.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i.
Èló ní gbówó ẹ jẹ́? 10,000 naira nìyẹn.
10,000 ló wà ń bẹ̀.
10,000 ló wà ń bẹ̀. 20 ló gbọ́dọ̀ jẹ́. Gbogbo ẹ̀ yẹn 20 ni gbogbo ẹ̀ gbọ́dọ̀ jẹ́. Bó ló ti rí lára yín mọ̀mọ́? Bó ló ti rí lára yín?
Ó dùn mọ́ mi nínú.
Obìnrin
Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dùn wọ́n wọn náà wọ́n ní lágbára Ọlọ́run.
Obìnrin kan ni ó ní pé ká fi ṣètọrẹ àánú fún ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlagbà.
Ọlọ́run á dẹ̀ ṣe òun náà láàánú, kò ní rí para, kò ní mú èṣù, oṣù kò ní mọ̀ lágbára Ọlọ́run. Á rí pátì iṣẹ́ àrọ̀nà gbégbà kan kò ní ṣọmọ ẹ̀. Owó à máa lé sí, ọmọ á máa lé sí.
Àmín o.
Ilé ò ní dàrú.
Ẹ ṣeun.
Olódùmarè á san yín lẹ́san rere.
Ìrànlọ́wọ́ fún àwọn tó jẹ́ arúgbó ní àsìkò àwẹ̀ yìí. So bá a ṣe wá rí yín, ìdí ẹ̀ ní ká dúró, ká yà, ká nawọ́ ẹ̀ sẹ́yìn náà. Ẹ kà kẹ́ wo iye tó jẹ́.
Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe. Gbogbo ṣoore ṣoore.
Ló máa dà pé òun ọ̀rá mi, wọ́n ní ọpẹ́ kan fún àwọn arúgbó lówó ọjà.
Ẹ̀yin náà fún.
Ó yẹ ká ẹ yẹ̀ wò ó.
Ó dára, ẹ ṣé gan. Ebi ò ní pẹ́ yín náà, àwa náà dàgbà. Lágbára Ọlọ́run Ọba, ilé iṣẹ́ yóò ní dojúrú, ọ̀rọ̀ wa ò ní dojúrú, ọmọ àṣefẹ́ yìí náà lágbára Ọlọ́run Ọba, ẹni tẹ́ ẹ̀ ní èrò sí akọjú sí ń ṣe lóore, ẹ̀rọ àánú gbà o, ojú ò ní tiwa o. Ẹ ṣé gan, àdúrà wa gbà o.
Èmi gan kọ́ ni mo fún yín.
Mo mọ̀.
Ilé iṣẹ́ ni àbí?
Ẹlẹ́yinjú àánú kan ló fi fún wa lówó yẹn pé ká fi.
Ọlọ́run mọ̀.
Iṣẹ́ olóore.
Ẹ̀yin lẹ́ni. Ẹ kà á kẹ́ ẹ mọ iye tó wà.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o.
10,000. Ẹlẹ́yinjú àánú kan ló fowó yẹn ṣọwọ́ sáwà wípé ká wo àwọn tó járúgbó àtàwọn tó owó yẹn bá yẹ fún, ká fún wọn, pàápàá lásìkò àwẹ̀ yìí. Báwo ló ṣe rí lára yín?
Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, àwọn ò ní rí wàhálà, àwọn ò ní rí ìdààmú. Ọmọ ò ní sílé dè mí. Agbára Ọlọ́run, gbogbo ohun tó ń lọ́wọ́ sí ní dáadáa dáadáa ló máa jẹ́. Gbogbo ohun tó ò fẹ́ láburú kò ní jẹ́ tiwọn.
Àmín o.
Ọlọ́run á dọ́gbọ́n tí iná sí i, òun náà ò ní rí ìdààmú, òun náà ò ní rí wàhálà. Ẹ wà nílà lọ́dì, wọn ò ní jí yín gbé, ẹ ní ránì fẹsẹ̀ sí. Ẹran gbọ́mọgbọ́mọ kò ní gbé yín, wọn ò ní gbọ́mọ yín náà, kò sí máa ṣe ìyàwó yín, kò sí máa ṣọmọ yín náà.
Ẹ ṣé gan ni. Ẹ mọ̀ àìrọ́. Kúnlé lorúkọ mi láti Yorùbá Gidi TV láti wá. Ìdí tá a fi ń ya fídíò yìí ni pé ẹni tó fi irú owó bẹ́ẹ̀ ṣọwọ́ á lè rí ibi tí a náwó náà sí. Ó dẹ̀ ṣe kó jẹ́ ìtanijí fáwọn míì tó yẹ tí wọ́n tó ń wù wọ́n láti fowó wọn ṣèrànlọ́wọ́ tí wọn ò mọ ibi tí wọ́n lè ná sí. Wọ́n lè mọ̀ pé àwọn èèyàn kan wà tó nílò ẹ̀. A rí pé ẹ̀ ń sùn nígbà tá à ń bọ̀ ni. Ṣé kò sí?
Ṣọwọ́ ṣàyìnyá, ajé ń wọgbá, ìyanu á máa ṣẹlẹ̀. Ó dàbọ̀ wá. Yes, ma. Ìkan lára àwọn tó máa ń fowó ṣèrànlọ́wọ́, fi àwọn nǹkan ìní ṣèrànlọ́wọ́, aṣọ òkìrìkà òun ni wọ́n kó ránṣẹ́ pẹ̀lú bàtà, bẹ́ẹ̀tì, aṣọ ọmọdé, nǹkan ìṣeré ọmọdé. So àwọn ni.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú.
Tó fún àǹfààní ẹni tó bá ń wò wá fún ìgbà àkọ́kọ́, ibi tá a wà yìí ni wọ́n pè ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement. Àwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ ṣùgbọ́n tí Ọlọ́run ti gbà ṣàkóso nítorí pé wọ́n ti la ìtọ́jú kọjá, ara wọn sì ti yá dáadáa. Àwọn ni àwọn èèyàn wọ̀nyí. Àmọ́ ṣá o, àwọn àkùdé tí àìsàn náà ti fà fún ara kò ṣeé mú kúrò mọ́, bí ọwọ́ tó ti ní àkùdé àbí ẹsẹ̀ tàbí ojú tó ń fojoojúmọ́ wami, tó sì nílò onírúurú ìrànlọ́wọ́ lójoojúmọ́. Ìdí nìyí tí mo ṣe ń mú ọpẹ́ wá sọ́dọ̀ Ọlọ́run Ẹlẹ́dàá tó ń fi sí àwọn èèyàn kan lọ́kàn láti máa náwó ìrànlọ́wọ́ sí àwọn èèyàn wọ̀nyí ní gbogbo ìgbà. Bóyá àwọn tó ń fowó sílẹ̀ fún ọmọ wọn láti lọ sí school ní, oúnjẹ, owó fún ìlera wọn lọ hospital àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A mọ rírì ìfẹ́ tí ẹ ní tí ẹ fi ń ṣe léyìí. Ìfẹ́ ọmọnìyàn ni o. Ọlọ́run aláàánú yóò máa san yín lẹ́san rẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV náà ni a ti ń ṣe àgbéjáde yìí. Ìdí tá a fi ń ṣe é ni pé kí gbogbo àwọn tó bá ń láǹfààní àti wo fídíò yìí lè mọ̀ wípé àwọn kan wà ní àbì kan tí wọ́n nílò ìrànlọ́wọ́, tó sì jẹ́ pé kò síyé tẹ́ ẹ fi ṣọwọ́ sí wọn tàbí ohunkóhun tẹ́ ẹ fi ṣọwọ́ sí wọn tí wọn ò mọ rírì ẹ̀, wọ́n mọ rírì ìnáwó sí yín. Bàbá, mo kí yín sà o, àkójọ mẹ́ta, Mr. Jimoh.
Ẹ ṣe mọ ọjọ́ o, ọmọ wa ń kọ́ o.
Àlàáfíà.
Ẹ̀rẹ́ sí dáadáa, gbogbo ilé wa o.
A sì kó ara fẹ́ra ku màmá tí wọ́n relé ogbó.
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ wọn náà?
Ìyábọ̀ tí
Ìyábọ̀ Tìámíyù.
Ó mà lágbára o. Ó dàbí òkè ìyá kúkúrú yẹn.
Ẹ o, tó máa ń.
Mo ti rántí wọn dáadáa báyìí. Ó dà, bus stop náà ni àwọn dé wọn. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nìyẹn, ń gbọ̀n kálukú bá ti dé bus stop yóò bọ́lẹ̀. A bá yín kẹ́dùn ikú wọn. Ọdún ó jìnnà síra o.
Àmín o.
Agbára lọ́wọ́ náà. Ẹni tí ó máa ń gbá ilẹ̀ tó dẹ̀ ń dáná oúnjẹ fún àwọn ìyá, a ní pé a ó fún wọn lówó wọn lónìí. 20,000 la máa ń fún wọn. Ṣùgbọ́n a wà ṣe ní 30,000. On the 15 ló yẹ kí wọ́n ti gba owó. Á pàjù gbogbo ẹ̀dẹ̀, á ti mọ̀ pé ìparí oṣù ni wọ́n máa gba owó wọn. So á fún wọn ní 30,000 ní òní báyìí. So níparí oṣù gbogbo wọ́n máa gbowó wọn. Yes, sir.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba tí ó dá gbogbo àwọn ẹ̀dá la máa kọ́kọ́ fọpẹ́ fún, nítorí tí ò bá sí ti Ọlọ́run, gbogbo wa náà lè má ṣàǹfààní láti wà láyé lásìkò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n jẹ́ Mr. Ọlákúnlé Fásùgbà, tí wọ́n jẹ́ olóòtú fún Yorùbá Gidi TV. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn, a mọ rírì gbogbo ìsapá àti gbogbo ọ̀nà tí wọ́n gbà fi ń ran gbogbo wa lẹ́nìkọ̀ọ̀kan lọ́wọ́ nínú Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony. Olúwa ọba tó ní ayé tó ní ọ̀run á bá wa san wọ́n lẹ́san rere. Gbogbo ohun tí wọ́n ń fẹ́ ní dáadáa lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọ́n fẹ́, Ọlọ́run á bá wa mú kúrò nínú ayé wọn. A wá dúpẹ́, a wá fi ìmọrírì hàn sí gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́yinjú àánú tí wọ́n wo Àwa táwa ní Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony ní ibikíbi ní gbogbo orílẹ̀ àgbáláyé tí wọ́n ń fi nínú èyí tí Ọlọ́run bá fi fún wọn tí àwọn náà ń fi ránṣẹ́ sí wa. Ọlọ́run ọba tó ní bíbò, tó ní ìbùkún lọ́dọ̀, á máa fi ìbùkún sí gbogbo ohun tí wọ́n bá ń ṣe. Gbogbo ohun tí wọ́n bá, bí wọ́n bá ṣe ń tọwọ́ bàpò lọ́lọ́run bá máa máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wọn. Gbogbo wọn pátápátá, wọn ò ní rí dààmú lórí ara wọn, wọn ò ní rí dààmú lórí ìyàwó wọn, wọn ò ní rí dààmú lórí ọkọ wọn, wọn ò sì wá ní rí dààmú lórí àwọn ọmọ wọn àti lórí gbogbo ẹbí wọn lápapọ̀, wọn ò ní rí dààmú lórí ẹ̀. Ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wọn. Bí wọ́n bá ń lọ, ohun tó ń jẹ́ ìbànújẹ́, ó kéré ó tóbi, kò ní ṣẹlẹ̀ sí wọn. Gbogbo ohun tó ń jẹ́ wàhálà níwájú àbí lẹ́yìn, wọn ò ní padà, tí wọn ò ní rí ogun ajínigbé. Gbogbo ohun tó ń ṣe ẹni, tó ń ṣèyàn, tó fi ń sọ èèyàn, tó fi ń mú ọwọ́ èèyàn wálẹ̀ kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo wọn lọ́lá Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́ o.
Yes, sir.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n sì ń ṣàánú fún wa. A dúpẹ́ lọ́wọ́ Lákúnlé Fásùgbà tó ń gbé wa sátẹ́gùn tí wọ́n fi ń rí wa. A dẹ̀ dúpẹ́ yẹn lọ́wọ́ ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Tí ò bá sí ẹ̀yin ni, níbo làwa bá wà lénìí? Òun rèé, mo ti débí nísìn, ọjọ́ ti pẹ́, láti 1973 ni mo ti débí. Kò sọ́wọ́, kò sí nǹkan kan. Ọjọ́ orí mi nísìn, 75 years náà ni ọjọ́ orí mi dà báyìí. Mi ò lè ṣiṣẹ́ kan mọ́. Ṣùgbọ́n ọlá tiyín, ẹ̀yin ẹlẹ́yinjú àánú, tẹ́ ń ṣàánú wa, tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń ṣàánú wa, tẹ́ dẹ̀ fi ń rí wọn, tó ń jíṣẹ́ fún wa. Ọlá yín ló jẹ́ ká wà láyé. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àwọn atúnidá sí búburú kò ní tú yín dá. Ẹ máa bójú rere Ọlọ́run pàdé. Fásùgbà náà kò ní ṣìrìn. Ogun ológun kò ní ṣẹ́ sórí ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín gan-an. A ṣọ̀pọ̀lọpọ̀ ọdún. Ẹ tún rántí wa lénìí. A máa dúpẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ní ṣìṣe o. Àwọn ajínigbé kò ní jí yín gbé o. Bẹ́ẹ̀ bá wà nílùú òyìnbó, ẹ máa kérè oko délé. Àwọn tó jẹ́ gbẹ̀yìn lọ́hùn náà, tó jẹ́ pé àwọn ọmọ tó bí lọ́hùn ni, dáadáa ni wọ́n máa wà. Àpadà sí burúkú kò ní jẹ́ tiwọn. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ọlọ́run á wà pẹ̀lú yín. Àjọlá yín pẹ́. Ọlọ́run ọba á wà pẹ̀lú yín o.
Àmín o.
Ọlọ́run ó dúró tì yín ní orúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín.
Mo rò pé 30,000 eléyìí láti jẹ́ ẹ̀ka kẹ́ ẹ mọ iye tó jẹ́ gan tàbí bóyá kẹ̀dẹ̀ fẹ́ tó máa bá yín.
Rárá o, bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore.
30,000.
Ẹ ṣé gan.
Yes, sir. Báwo ni oògùn, ṣé oògùn ṣì kù ní?
Fún the last time tí ẹ wá, torí ìgbà tá a bá ṣe ń bá gbogbo wọn sọ̀rọ̀ nísìnyí, torí oògùn yẹn, oògùn tó jẹ́ oògùn anti-malaria, ìgbà tí wọ́n lọ, tán fẹ́ lọ rà nígbà yẹn, ẹyọ mẹ́fà péré náà lè rí rà, torí kọ̀ọ̀kan ti bá bóyá bí owó tó ti lọ bí ₦1,500. Àwọn èyí tó dẹ̀ kù náà, wọ́n kàn ra àwọn díẹ̀ díẹ̀ ní, bóyá bí ká ní anti-malaria kò sí, àwọn kọ̀ọ̀kan náà dẹ̀ wà tí
₦20,000 lélẹ̀. So iye oògùn tí yẹn bá sì lè ká kẹ́ fún doctor. So then lẹ́yìn ẹ̀, owó 50,000 yìí wá láti inú àwọn owó tí àwọn ẹlẹ́yinjú àánú kan máa ń fi ṣọwọ́ sínú àwọn àkáǹtì ẹnì kọ̀ọ̀kan. Àwọn kan wà tí wọ́n ti ṣèpinnu, bó jẹ́ 10,000, bó jẹ́ 40,000, wọ́n ti ṣèpinnu pé lóṣooṣù àwọn á máa ṣe. Irú wọn ò tó nǹkan o, wọ́n kéré jọjọ, ṣùgbọ́n bí wọ́n ti kéré tó ní, àwọn owó yẹn ní ìwúlò fún ayé, fún àwọn ọmọnìyàn. So inú owó yẹn ní 50,000 ti jẹyọ wá. Màmá kan fi owó ṣọwọ́ pé ká fi ran àwọn èèyàn lọ́wọ́. Kò sọ pé ká mú wá sí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony o, pé ká fi ran àwọn èèyàn lọ́wọ́. Lára àwọn tó ti jàǹfààní nínú ẹ̀ jẹ́ àwọn tó ní ìpèníjà ojú àti àwọn arúgbó. Èyí tó kù nínú owó yẹn lónìí, àwọn nǹkan tó bá yẹ láti fi mójútó, àbí bóyá láti pín láàárín àwọn màmá àti láàárín gbogbo yín.
Ẹ̀hẹ́n. So nítorí pé aṣọ la gbé wá lónìí, ẹnu sì fẹ́ jẹun, torí ẹ̀ ni a ṣe wò pé ká ṣe bẹ́ẹ̀. Ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá là ń pín fáwọn tí a ti ń pín owó náà fún. 20,000 ni eléyìí. Ẹ̀ka eléyìí káwọ́ iye tó jẹ́. Ẹ fáwọn náà, àwọn náà lè kà yẹn náà láti wo iye tó wà ńbẹ̀.
Oore kì í gbé rárá o, bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá la pín fáwọn èèyàn. 20,000, ó jẹ́ 40,000. A ò lè pín lẹ́gbẹ̀rún mẹ́wàá mẹ́wàá níbí, so 40,000 yẹn, ẹ pín láàárín ẹ̀yin 20, 20, ẹ̀yin 27, 26 ní láàárín ẹ̀yin 26. Bó jẹ́ àlùbọ́sà ni ó lè rà, bó jẹ́ Maggi. Àsìkò ọ̀pọ̀ tó sì ń bọ̀ láìpẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tiẹ̀ jẹ́ ká rí nǹkan kan mú wá síbí lónìí tá ò ṣanwọ́ wá. So àmọ̀rírì wọn gan. Ìyá àgbàlagbà kan ní tó fi ₦200,000 ṣọwọ́ pé ká pín fáwọn èèyàn. Nínú ẹ̀ ni mo ti kó 40,000 yìí wá.
Màmá náà, ọjọ́ wọn á dalẹ́. Gbogbo ohun tí màmá náà ń rí tó fi tínú wọn fi ń dùn kò ní dìbàjẹ́ fún wọn. Gbogbo ohun tí ó sì ń dùn àwọn náà ní ọkàn, Ọlọ́run bá bá wọn bójútó. Gbogbo ohun tí àwọn náà bá dáwọ́lé, àṣeyọrí ló máa bọ́ sí o. Gbogbo ohun tí wọn ò fẹ́ láyé wọn, Ọlọ́run á bá wọn mú kúrò láyé wọn. Màmá náà ò ní dàgbàdàgbà kó fọwọ́ gbọ́mọ sí. Wọn ò ní dàgbàdàgbà kí wọ́n fi àárẹ̀ wo lo gbogbo ìtókù ilé ayé wọn. Ìṣọ́ náà àti àbọ̀ náà á sì wà pẹ̀lú wọn títí láyé wọ́n ṣe gan-an.
A sì dúpẹ́ lọ́wọ́ àwọn eléní tere èjì tere tí wọ́n fi ìwọ̀nba tí wọ́n ní ṣọwọ́ láti fi ran àwọn ènìyàn lọ́wọ́. Àmọ̀rírì wọn gan ni. Kò wá tán síbẹ̀, gbogbo ìgbà ni màá máa dúpẹ́ lọ́wọ́ ọkùnrin kan tó fi orílẹ̀-èdè ilẹ̀ ìlú òyìnbó ṣe bùjókòó, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́, tó bá wa ṣe bọ́ọ̀ yìí sí sólà. Báwo ni iṣẹ́ ṣì ń gbádùn ẹ̀? Oòrùn nìkan ṣoṣo lẹ̀ ń lò, ó sì ń pọnmi fún yín ní gbogbo ìgbà tóòrùn bá ti yọ. Mo sì mọ̀ pé kò sọ́jọ́ kan tóòrùn ò ní yọ lókè, tó túmọ̀ sí pé ojoojúmọ́ ló ń pọnmi fún yín. A dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún tí wọ́n fi owó tó mílíọ̀nù náírà, owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n kó sílẹ̀ láti fi ṣe. Bákan náà lásìkò àwẹ̀, owó tó tówó ni wọ́n kó sílẹ̀ pé nínú pé ká mú oúnjẹ wá síbí báyìí àti fáwọn èèyàn káàkiri. Owó àpapọ̀ owó tí onítọ̀hún kó sílẹ̀ pé ká fi pín oúnjẹ fún àwọn èèyàn káàkiri ó lé ní ₦1.5 million. A mọrírì irú àwọn èèyàn báwọn yìí àtàwọn míì náà tí ọkàn wọn ṣe ṣùgbọ́n tí kò ságbára. Èdùmàrè á máa bùkún fún wọn. A mọ̀ ọ́ lóore o. Ẹ ṣeun o. Ẹ sà. Bóyá àwọn nǹkan kan wà tí ẹ fẹ́ sọ̀rọ̀ lé lórí torí pé
Ohun tí torí ọ̀rọ̀ yẹn kò yẹ kí n sọ, ṣùgbọ́n kò yẹ kí n má ṣaláì sọ. A ní torí bí màmá tó kú yìí, ìpèníjà tó padà ní tó jẹyọ, ó jẹ́ ìpèníjà tá a mọ̀ sí ó jáde láti inú kíndìnrín. Lótìtọ́ àti lódodo, kíndìnrín ò ń ṣe ohun tí a lè sọ pé bóyá nǹkan báyìí ló fà á tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn àsìkò tí nǹkan yẹn padà jáde kò ìgbà tí ó yẹ pé agbára tí kò sí. Ṣùgbọ́n ká mo máa ń sọ̀rọ̀ dókítà kan tá ní access.
Okay, access, yeah.
Ọpẹ́lọpẹ́ wọn ló jẹ́ kí ọjọ́ màmá yẹn tún ṣì padà tún sún díẹ̀ ju àsìkò yẹn lọ. Lọ bẹ́ẹ̀ náà ni a tún sì lẹ́lòmíì náà tóun náà ní ìpèníjà tó ń bá fínra lásìkò yìí. Torí bó ti wù kó burú tó, wọ́n ní bomi mọ́ra kí n pa ẹ́, ṣùgbọ́n tú mi síta kí n agbára tú mi síta kí n fi ẹ́ sílẹ̀. Agbára ọmọ tí ó ń bójútó màmá yìí, agbára wọn ò gbé ìpèníjà tí wọ́n ń kojú lásìkò yìí.
Ṣùgbọ́n kò sí ohun tí wọ́n lè ṣe. Èyí jẹ́ kó jẹ́ pé bóyá ó sì ń fàkùdé fún àwọn náà láti lè jẹ́ pé bóyá kí wọ́n rí ìtọ́jú tó yẹ gbà. Màmá yẹn ni.
Ẹ já lọ bá wọn. Ẹ já lọ bá wọn.
Kán dúró síbi tán wà.
Ẹ jókòó màmá, màmá ẹ jókòó.
Ẹ jókòó síbẹ̀, wọ́n ti ń bọ̀.
Ẹ jókòó màmá. Ẹ pẹ̀lẹ́ màmá. Ẹ pẹ̀lẹ́. Yes ma.
Tí ẹ bá wò wọ́n, ẹ rí i pé jẹjẹrẹ inú ọyàn tó jẹ́ breast cancer nǹkan ni tó ń
bá wọn fínra.
Ó dẹ̀ ní àwọn oògùn kan tí wọ́n pé wọ́n máa máa lò tó jẹ́ bí àpòwọ́, ṣùgbọ́n tó jẹ́ pé agbára wọn ò gbé tán bá lò lénìí tó bá tán ní ìsìn. Ó ti tó bí ọ̀sẹ̀ wo tẹ́ ti lo oògùn gbẹ̀yìn? Nígbà mò ń béèrè lọ́wọ́ ọmọ wọn níbi kíní nìsín, ó ní láti last week ni àwọn ti lo oògùn, which is bóyá oògùn yẹn bí ₦18,000 sí ₦17,000 ni. Ọmọ tá a dẹ̀ wí yìí náà kẹ̀dẹ̀ ní bíríkìlà ni, kì í ṣe pé bóyá òun fúnra rẹ̀ ń dáṣẹ́ kan gbà tó ṣe bí kinní, ń ṣe ló ṣì ń tẹ̀lé bí àwọn èèyàn náà tán bá pè síṣẹ́ kóun gan tó jẹ kó tó dì pé bóyá ó gbọ́ bùkátà àtìyàwó ńlé. Èyí jẹ́ kó jẹ́ ìpèníjà fún wọn láti lè máa lo oògùn tó yẹ nígbà tó tásìkò rẹ̀ yẹ. Bàbá dẹ̀ wọ́n ní ohun tó ń pani ò tó nǹkan, torí bí èèyàn bá rí oògùn lò sí tó bá ń ṣèyàn, ó ṣeé ṣe kí ó di pé kinní. Dókítà tí wọ́n lọ bá tí yẹn sọ ni pé tí wọ́n bá ṣe ń lò, even wọ́n ti lọ ṣe test, ṣùgbọ́n wọn ò tí ì rí result gbà. Kò dẹ̀ sí méjì tí yóò tí ì jẹ́ kán rí result gbà náà ni wípé ọmọ fún ara ẹ̀, ìgbà tí òun gan ò bá ní àjẹyó, ó yẹ kó ti gbé wọn lọ sí ibi tí wọ́n ti máa lọ gba result yẹn kó tó di pé tí wọ́n máa mọ ohun tí next thing tó yẹ kán ṣe. Ṣùgbọ́n nígbà tí ò tí ì, bí n bá sọ fún ọjọ́ Monday or Tuesday ló sọ fún mi pé òun lọ, wọ́n dé bí mo ṣe ń sọ ìmọ̀ mọ́ ń bẹ́ẹ̀ pé lílọ wọn yẹn kò tí ì bọ́ sí. Àwọn tó jẹ́ bí ìpèníjà tí ó sì gbòógbò tó wà lọ́dọ̀ wọn lásìkò yìí nìyẹn.
Màmá ní ìṣòro breast cancer.
Bẹ́ẹ̀ni.
Jẹjẹrẹ ọyàn. Ẹ pẹ̀lẹ́ màmá. Ó ti tó gbà wo báyìí?
Around December ni. December tó lọ.
Ọdún tó lọ.
Èmi gan mi ò mọ̀ pé nǹkan tó jọ bẹ́ẹ̀ wà lára wọn. Ọjọ́ kan tí dókítà kan wá, ìyẹn ló bó ṣe rí wọn ló ní à ọjọ́ tó ń rí wọn jọyàn òun rí i pé mo lé mi lérò pé because ohun tó máa ń wà lọ́kàn tọ̀dọ̀ tèmi ni pé àwọn obìnrin míì ọyàn ìkan máa ń tóbi ju ìkan lọ, ohun tó wà ní ọkàn tọ̀dọ̀ tèmi nìyẹn. Ṣùgbọ́n gbà tí bọ́n ṣe wá bọ́ aṣọ níjọ́ ẹnu à pé tó tó báyìí ní kinní. Ṣùgbọ́n gbà tí èèyàn aṣáà ti ní kán lọ sọ́sìpítù ṣàpé kán sì kọ́kọ́ wọ́n lọ sọ́sìpítù ń bíbáyìí, wọ́n kọ oògùn fún wọn. Ìgbà tá a dé ọ̀dọ̀ ẹni àwọn tó jẹ́ ẹni tó mọ̀ nípa ẹ̀ tó máa ní kán lọ ṣe tẹ́, kán lọ ya x-ray, kán lọ ya kinní. Oògùn tí yẹn náà kọ fún wọn ni wọ́n rà ní ìgbà yẹn. Bọ́ látìgbà tó oògùn yẹn ti tán ni mi ò lérò pé bóyá wọ́n tí ì lágbára àti rà.
Ẹ jẹ́ ohun tí mo lè rí. Màmá, àpapọ̀ iye tí mo lè rí ṣàjọ fún yín lásìkò yìí. 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11. Ẹ pẹ̀lẹ́ màmá. 15,000 yẹn.
15,000 ni. Mi ní kó kí n ṣàlàyé, mi ní kówó yìí lé yín lọ́wọ́. Ìdí tí mi fi ní kówó yìí lé yín lọ́wọ́ ni wípé tó bá dé oògùn tó ń lọ rà, bóyá màá ní ká jọ débi tán ti fẹ́ lọ rà. Torí tí n bá ní kí n kówó lé wọn lọ́wọ́, tówó bá ti padà lọ jáàmù kó tó di pé bóyá wọ́n ń lọ síbi olóògùn dé, definitely kò ní wúlò kankan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó ẹ ṣeun o, àmọ́ rírì gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ẹ máa tẹ̀síwájú Láti máa nawọ́ sí àwọn tó nílò ìrànlọ́wọ́. Kò dìgbà tẹ́ bá tó fowó ṣọwọ́ sí mi pàápàá. Kò sí ní tó burú tẹ́ ẹ bá wá sí irú ibí yìí ní Ìbẹ̀rẹ̀kòdó láti wá ṣàbẹ̀wò sí wọn. Ara ìgbésẹ̀ tó dáa ni láti fi ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.
Ó ṣe o, iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra síre ṣíṣe.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi ewé àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó o bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ. Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá Síwájú màlúù dog mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní kọ́mẹ́dì tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.